Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get the rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àdúrà Olúwa. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí á bọ̀wọ̀ forúkọ mímọ́ rẹ̀, kí ìjọba rẹ̀ dé, ìfẹ́ tirẹ̀ ká ṣe ní ayé bí wọ́n ti ṣe ní ọ̀run. Fún wa lóúnjẹ òòjọ́ wa lónìí, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti dáríjì àwọn tó ṣẹ̀ wá, má fà wá sínú ìdánwò, gbà wá lọ́wọ́ bìlísì, torí ìjọba ní tirẹ̀, agbára ní tirẹ̀, ògo ní tirẹ̀, láíláí. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Àkọlù.
Àwọn yóò dúpẹ́. Àwọn yóò dúpẹ́. Oore tó dúpẹ́ ṣe fún wa, ọ̀pẹ kò ṣe. Àwọn yóò dúpẹ́. Ọpẹ́.
Ará, ẹ jẹ́ ká foríbalẹ̀ fún Ọlọ́run ẹlẹ́dàá wa. Lẹ́yìn dídú agogo nígbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tá a máa wípé mímọ́, mímọ́, mímọ́ sí Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun.
Mímọ́, mímọ́, mímọ́ sí Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Mímọ́, mímọ́, mímọ́ sí Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Mímọ́, mímọ́, mímọ́ sí Olúwa Ọlọ́run.
Yeah.
Mímọ́.
Mímọ́.
Ẹ máa yin Olúwa, ẹ máa yìn, ẹ̀yin ìránṣẹ́ Olúwa, ẹ máa yin orúkọ Olúwa. Ìbùkún ni orúkọ Olúwa láti ìsinsìnyí lọ àti títí láéláé.
Àmín.
Láti ìlà oòrùn títí ó fi dé ìwọ̀ orúkọ rẹ̀, Olúwa ni kí a yìn. Olúwa ga lórí gbogbo orílẹ̀-èdè, ògo rẹ̀ sì wà lórí òrùn. Ta ló dàbí Olúwa Ọlọ́run wa tí ó gbé ibi gíga, ẹni tí ó rẹ ara rẹ̀ sílẹ̀ láti wo ohun tí ó wà ní ọ̀run àti ayé? Ó gbé tálákà sókè láti inú erùpẹ̀ wá, ó sì gbé olùpọ́njú sókè látòrí ààtàn wá, kí ó lè mú jókòó pẹ̀lú àwọn ọmọ aládé, àní pẹ̀lú àwọn ọmọ aládé àwọn ènìyàn rẹ̀. Ó mú àwọn obìnrin gbé inú ilé láti máa ṣe onínú dídùn ìyá àwọn ọmọ. Ẹ máa yin Olúwa láé àti láéláé.
Fi jó sí. Ẹjọ́, ẹjọ́.
Borí àjẹ́, agbára ẹ̀mí mímọ́ yìí tí ó borí ẹlẹ́bọ lóògùn ló ẹ̀sọ́ kalẹ̀ sí àárín wa.
Àmín Jésù.
Agbára tí a fi máa tú nínú ìjọ tí ó máa tú. Agbára tí a fi máa dè nínú ìjọ tí ó máa dè, ẹ̀mí mímọ́ ẹ sọ̀ kalẹ̀ sí àárín wa.
Àmín Jésù.
Àwa fi èso náà lé yín lọ́wọ́ o, ẹ̀mí ọgbọ́n, ẹ̀mí ìmọ̀, ẹ̀mí òye, Olúwa ẹ fi jogún fún èso náà.
Àmín Jésù.
Ẹ jẹ́ kí èso náà, ẹ jẹ́ kó máa dàgbà nínú ọgbọ́n, ẹ jẹ́ kó máa dàgbà nínú ìmọ̀, ẹ jẹ́ kó máa dàgbà nínú òye.
Àmín. Àmín. Àmín.
Ọgbọ́n tẹ́ fi jogún fún Sólómọ́nù lọ́jọ́ wọn ni, Olúwa ẹ fi jogún fún.
Àmín Jésù.
Ọgbọ́n tẹ́ fi jogún fún Sámúẹ́lì lọ́jọ́ wọn ni, Olúwa ẹ fi jogún fún èso náà.
Àmín Jésù.
Olúwa ẹ wà pẹ̀lú wa títí dópin.
Àmín.
Kristi Jésù alágbàwí wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Kábíyèsí bàbá.
Àjíǹde àti ìyè, àgbé yín ga ṣe yín lọ́ba.
Kábíyèsí. Ọpẹ́.
Ìfún àánú àti oore ọ̀fẹ́ yìí tí ó fún wa nínú agbo yìí.
Ẹ ṣé bàbá.
Ìjẹ́ ní orúkọ Jésù Olúwa gbọpẹ́ wa.
Àmín Jésù.
Mímọ́ di ọwọ́ rẹ o, Ọlọ́run máa ṣẹ́gun fún wa o.
Àmín Jésù.
A fi ìbẹ̀rẹ̀ ayé ìdí ọlọ́wọ́, ìbẹ̀rẹ̀ ayé èso ìdí ọwọ́ rẹ lórúkọ Jésù, Ọlọ́run ẹ bá mi ṣẹ́gun fún.
Àmín.
Ogun kìnìún àti àmọ̀tẹ́kùn èyí tó lè bú ramúramù láàárín tó ti gbowó sí fi ọjọ́ ogbó Olúwa mi pa á lẹ́nu mọ́.
Àmín Jésù.
Bàbá èso di ọyẹ àti ìyé èso lórúkọ Jésù, ogun ayé ò ní borí wọn.
Àmín Jésù.
Ọba tó jẹ́ aláàbò lórí ilẹ̀ Góṣíọ́nì, àtọ̀rọ̀ fún àbẹ̀rẹ̀ tó yè kooro, èyí tí pa oṣó ipá àjẹ́ tí ò ká, ẹ̀mú ẹ̀ ṣaláàbò lórí èso yìí o.
Àmín Jésù.
Ẹ ṣaláàbò lórí orí kọ̀ọ̀kan wa.
Àmín.
Ìjẹ́ bí a ṣe lọ́lọ́run máa bá wa lọ.
Àmín Jésù.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mímọ́,
Jésù Kristi.
mímọ́,
Máíkẹ́lì mímọ́.
mímọ́.
Atóbi jù nínú àwọn ọ̀run.
Kábíyèsí bàbá.
Ọba tí ń jẹ̀bi ní má ṣe bẹ̀rù.
Kábíyèsí.
Ògo ni forúkọ rẹ̀ lógo.
Hallelujah.
Nítorí pé ọjọ́ ìní jọjọ́ ayọ̀ fún wa, ògo ni forúkọ rẹ̀ lógo.
Hallelujah.
Nítorí ọjọ́ ìní jẹ́jẹ́ ìbùkún fún wa, ògo ni forúkọ rẹ̀ lógo.
Hallelujah.
Gbọ́ ọpẹ́ wa, gba ayé wa.
Àmín Jésù. Àmín.
Àtúngbàgbà fún bàbá ẹ̀sọ́ àti ìyá ẹ̀sọ́ àti èso náà ní wákàtí ọ̀wọ̀ yìí ní orúkọ Jésù, wọ́n ti bẹ̀rẹ̀ ìgbésí ayé náà, ìgbésí ayé náà má jẹ́ ó dàrú ẹlẹ́dàá.
Àmín Jésù.
Nínú àjò náà tó ń mú lọ lọ́wọ́lọ́wọ́, Olúwa máa bá àwọn ọmọ rẹ lọ.
Àmín.
Ẹ̀mí mímọ́ máa san ọmọ rẹ ìrìn àjò náà.
Àmín Jésù.
Ó ti fi èso náà pa wá lẹ́rìn, má fi pa wá lẹ́kún.
Àmín.
Nítorí má ti mọ̀ bẹ̀rẹ̀ ayé rẹ̀, má jà mọ̀ fún ayé rẹ̀.
Àmín Jésù.
Àti ìyá èso àti bàbá èso, àwa fi lé ẹ lọ́wọ́, Olúwa bá máa tọ́ ìṣiṣẹ́ wọn.
Àmín Jésù.
Ìṣiṣẹ́ ò jẹ́ kọ́ ní láàárín yè. Ohun tó máa fi tọ́jú èso náà bá ní dà á lé wọn lọ́wọ́.
Àmín. Àmín Jésù.
Ìrìn àjò èso náà má jẹ́ okòrò mọ́ṣọ́. Gbogbo àwa tó wá bí lónìí, àbálọ̀ kí ló mú wa wá bí, má jẹ́ ó jẹ́ ẹ̀pin wa.
Àmín. Àmín Jésù.
Ìpadà lọ́lé wa jẹ́ kó máa jẹ́ ti ayọ̀.
Àmín.
Gbogbo orí kọ̀ọ̀kan atúnúrí lọ́wọ́ lórúkọ Jésù, má jẹ́ àmọ̀ sáré wọn.
Àmín Jésù.
Lórúkọ Jésù, àbúrò wa jẹ́ kó dájú lórí wọn. Má jẹ́ kó ẹ̀ kó di gbogbo ṣe.
Àmín. Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín. Ẹ jẹ́ ká dìde nígbà tí a máa kọrin agbára.
Ìsọmọlórúkọ ìsọ ìsìn rẹ̀ la ó rí nínú ìwé Róòmù orí 15. Róòmù orí 15, bẹ̀rẹ̀ kíkà láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 7. Róòmù orí 15, bẹ̀rẹ̀ kíkà láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 7, tí ó kà báyìí. Ǹjẹ́ ó yẹ kí àwa tí ó lera ìbá máa ru ẹrù àìlera àwọn aláìlera, kí a má sì ṣe ohun tí ó wù ara wa? Jẹ́ kí olúkúlùkù wa kí ó wà kí ó máa ṣe ohun tí ó wù ọmọnìkejì rẹ̀ sí rere rẹ̀ láti gbé e ró. Nítorí Kristi pẹ̀lú kò ṣe ohun tí ó wù ara rẹ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ti kọ ọ́ pé, ẹ̀gàn àwọn tí ń gàn gàn ṣubú lù mí. Ẹsẹ̀ 4. Nítorí ohunkóhun tí a ti kọ tẹ́lẹ̀, a ti kọ ọ́ fún kíkọ́ wa, pé nípa sùúrù àti ìtùnú ìwé mímọ́ kí ó lè ní ìrètí. Ǹjẹ́ kí Ọlọ́run sùúrù àti ìtùnú kí ó fi fún wa láti ní inú kan sí ara yín gẹ́gẹ́ bí Kristi Jésù. Kí ẹ̀yin kí ó lè fi ọkàn kan àti ẹ̀mí kan yìn Ọlọ́run Bàbá Jésù Kristi Olúwa lógo. Ẹsẹ̀ tí a ó ti dánu dúró. Nítorí náà, ẹ gba ara yín mọ́ra gẹ́gẹ́ bí Kristi ti gbà wá mọ́ra fún ògo Ọlọ́run. Báyìí la parí ẹ̀kọ́ kíkà àkọ́kọ́ ti ìrọ̀lẹ́. A ó bọ́ sínú ìwé Lúùkù ìsọmọlórúkọ. Ìwé ìsọmọlórúkọ tí a ó kà, a ó rí nínú ìwé ìrètí Luke. Luke orí 2, bẹ̀rẹ̀ kíkà láti ẹsẹ̀ 21 títí ó fi dé 40. Luke orí 2, bẹ̀rẹ̀ kíkà láti ẹsẹ̀ 21 títí ó fi dé 40, tí ó kà báyìí wípé: Nígbà tí ijọ́ mẹ́jọ sì pé láti kọ ọmọ náà ní ilà, wọ́n pe orúkọ rẹ̀ ní Jésù, bí a ti sọ ọ́ tẹ́lẹ̀ láti ọ̀dọ̀ áńgẹ́lì náà wá kí a tó lóyún rẹ̀ nínú. Nígbà tí ọjọ́ wẹ̀nú Maria sì pé gẹ́gẹ́ bí òfin Mósè, wọ́n gbé Jésù wá sí Jerúsálẹ́mù láti fi fún Olúwa. Bí a ti kọ sínú òfin Ọlọ́run pé gbogbo ọmọkùnrin tí ó ṣe àkọ́bí, òun ni a ó pè ní mímọ́ fún Olúwa, àti láti rúbọ gẹ́gẹ́ bí èyí tí a wí nínú òfin Olúwa, àdàbà méjì tàbí ọmọ ẹyẹlé méjì. Sì kíyèsí, ọkùnrin kan wà ní Jerusalem, orúkọ rẹ̀ a máa jẹ́ Símónì. Ọkùnrin náà ṣe olóòótọ́ àti olùfọkànsìn, òun retí ìtùnú Ísírẹ́lì, Ẹ̀mí Mímọ́ sì bà lé e. A sì ti fi hàn án láti ọ̀dọ̀ Ẹ̀mí Mímọ́ náà wá pé òun kì yóò rí ikú kí ó tó rí Kristi Olúwa. Ó sì ti ipa Ẹ̀mí wá sí tábìlì. Nígbà tí àwọn òbí rẹ̀ gbé ọmọ náà wá, Jésù wá, láti ṣe é fún bí ìṣe òfin. Nígbà náà ni ó gbé e ní apá rẹ̀, ó fi ìbùkún fún Ọlọ́run, ó ní, Olúwa, nígbà yìí ni o tó jọ̀wọ́ ọmọ ọ̀dọ̀ rẹ lọ́wọ́ lọ ní àlàáfíà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Nítorí tí ojú mi ti rí ìgbàlà rẹ náà, tí ìwọ ti pèsè sílẹ̀ fún àwọn ènìyàn gbogbo, ìmọ́lẹ̀ láti mọ́ sí àwọn kèfèrí àti ògo Ísírẹ́lì ènìyàn rẹ̀. Ẹnu sì ya Jósẹ́fù àti ìyá rẹ̀ sí nǹkan tí ó ń sọ sí wọ̀nyí. Símónì sì súre fún wọn, Ó sì wí fún Màríà ìyá rẹ̀ pé, kíyèsí, a gbé ọmọ yìí kalẹ̀ fún ìṣubú àti ìdìde ọ̀pọ̀ ènìyàn ní Ísírẹ́lì àti fún àmì tí à ń sọ̀rọ̀ sí. Idà yóò sì gún wọn náà ní ọkàn pẹ̀lú, kí a lè fi ìrònú ọ̀pọ̀ pọ̀ hàn. Ẹnìkan sì ń bẹ Hánà wòlíì, ọmọbìnrin Fánẹ́lì ní ẹ̀yà Ásẹ́rì. Ọjọ́ ogbó rẹ̀ pọ̀, ó ti bá ọkọ gbé ní ọdún 7 láti ìgbà wúńdíá rẹ̀ wá, àti sí ó sì ṣe opó ìwọ̀n ọdún 84, ẹni tí kò kúrò ní tẹ́ḿpìlì, ó sì fi ààwẹ̀ àti àdúrà sin Ọlọ́run lọ́sàn-án àti lóru. Ó sì wọlé ní agogo rẹ̀, ó sì dúpẹ́ fún Olúwa pẹ̀lú, ó sì sọ̀rọ̀ rẹ̀ fún gbogbo àwọn tí ń retí ìdáǹdè Jerusalem. Nígbà tí wọ́n sì ṣe nǹkan gbogbo wọ̀nyí tán, gẹ́gẹ́ bí òfin Olúwa, wọ́n padà lọ sí Gálílì, sí Násárẹ́tì ìlú wọn. Ẹsẹ̀ tí a ó ti dánu dúró. Ọmọ náà sì ń dàgbà, ó sì ń lágbára ní ẹ̀mí, ó sì kún fún ọgbọ́n, oore ọ̀fẹ́ Ọlọ́run sì ń bẹ lára rẹ̀. Báyìí la parí ẹ̀kọ́ náà. Olúwa kó bùsí gbọ́ àti kíkà ọ̀rọ̀ rẹ̀.
Gloria.
Michael ọ̀rọ̀ mímọ́. Ọlọ́run ọ̀rọ̀. Ọ̀rọ̀ rẹ lọ sínú ọ̀rọ̀ rẹ láti sọ ọ́ sí etí ìgbọ́ àwọn ọ̀rọ̀ rẹ. Ẹ̀mí mímọ́, ẹ sọ ara yín jáde. Ẹ fún wa lé etí ìgbọ́. Ẹ fàyà ìgbàṣe fún wa. Ní ìkẹyìn ohun gbogbo, oore ọ̀fẹ́ àti àánú tí ń gbé inú ọ̀rọ̀ rẹ jẹ́ kó máa bá wa lọ. Ó sì máa bá èso náà gbé. Jésù Olúwa wa.
Ìwọ tó mọ̀ pé tí láyọ̀ bá pariwo hallelujah. Ó yá máa ń gbọ́. Òní ọ̀fẹ́ ọ̀ dá odò pọ̀ dúró. Ẹbí ọmọ ẹgbẹ́ Olúwa nítorí pé ṣe nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Jẹ́ kí àwọn ọmọ Sẹ̀lẹ́sì àtòrí sì ti dúpẹ́ àánú rẹ̀ dúró láéláé. Olùṣọ́ Ọlá Samuel ló bá ẹ dúpẹ́.
Orin hallelujah kò ní tó nínú ayé rẹ. Orin hallelujah kò ní tó nínú ayé mi. Orin hallelujah kò ní tó nínú ayé wa. Somebody pariwo hallelujah. Ẹ jẹ́ ká fayọ̀ jókòó. Tí ẹ bá wò tẹ́wọ́lẹ̀ dáadáa, ẹ mọ̀ wípé ọ̀sẹ̀ ìkórè wa la wà. Ìyẹn ló jẹ́ kí n fààyè àwọn akọrin yẹn dà, gbogbo wọn pátápátá tó kọrí sílẹ̀, ẹ máa bọ̀. Pátápátá ẹ máa bọ̀. Ọ̀rọ̀ bọ̀. Pé ọ̀rọ̀ bọ̀ fún mi, kó bọ́ síbí. Yes. Jókòó fún mi. Ó kẹ́lẹ́ kẹ́lẹ́ jẹ́ kí wọ́n bá mi kọrin lẹ́ẹ̀kan ọ̀dà. Ọ̀yà, ẹ jókòó. Yes. Ẹ mọ̀ pé ìran Kéènì nìran àwọn akọrin. Mi wà fẹ́ jẹ́ kan ọmọ mi fẹ́ jẹ́ kan di ọmọ alárìnkiri. Ẹ ní di alárìnkiri. Torí ọmọ yẹn ẹ máa ń pàdé mi o. Ẹ sàtí bá ti wàásù. Èmi àtẹ̀yìn ló máa ń lọ o. Mi ní kò ju 5 minutes ní o. Ẹ jẹ́ kọrin. Ẹ̀yin màmá tí bá ti kọjá 5 minutes ẹ lé mi bọ́ọ̀lẹ̀. Amen. Ẹ máa ń pàdé mi o. Ẹ máa ń nà Kéènì. Ẹ bá mi sàmì sí lára. Ayé ò ní sàmì sí yín lára. Ẹ jọ, kí ló ń ṣe lónìí? Ẹni pé ìdùnnú ṣubú lu yéé. Alágbèsà yìí, mo sáré pé bí wọ́n ṣe fẹ́ bọ́lẹ̀ nínú mọ́tò lẹ́ẹ̀kan, ẹsẹ̀ ẹ bẹ̀rẹ̀ sí ro mí. Mi mọ̀ pé ìdùnnú ló ṣubú lù mí. Amen. Ayọ̀ yóò ní kí wà lójẹ́. Onídìí ọjọ́ àánú. Ọlọ́run sì fún wa ní àánú. Ó wá forí ọ̀fẹ́, ó fi délé adé. Ó yẹ kí ìsọjí èmi ti bẹ̀rẹ̀. Ẹni bọ́ọ̀ làwọn akọrin ṣe lẹ́ẹ̀kan yẹn. Mo wá fi tayọ̀tayọ̀ ṣe kí ni mo fi darapọ̀ mọ́ wọn. Lórúkọ Jésù, ẹ ti kọ́ ní ètí ṣe Nàìjíríà, ẹ kọ́ l'Amẹ́ríkà, ẹ kọ́ ní Canada, United Kingdom, Australia, Germany, Italy at large, Europe at large, United Kingdom, in the name of Jesus. Claim it. Ẹ̀kọ́ kíkà ti ẹ̀sìn ọjọ́ òní ta lórí kọ́kà pẹ̀lú speed. Kò sẹ́ni tó rí, ok, ẹ lọ sí ẹ̀kọ́
Wọ́n gbé Báíbù wá. Wọ́n gbé Báíbù wá.
Mi ò kì í pẹ́ ẹ̀ tó ní ẹ̀kọ́ ìsọ̀rọ̀ lórúkọ.
Nígbà tí ọjọ́ mẹ́jọ sì pé.
Ó yẹ káwọn akọrin lé orin nìkan làwọn mọ̀ tí wọ́n gbọ́ ọmọ Bíbélì. Ẹ̀yin obìnrin kọ́.
Nígbà tí ọjọ́ mẹ́jọ sì pé láti kọ ọmọ náà ní ilà.
Olùṣọ́àgùtàn, bọ́ sáyé ẹ ní ọgbà. Tó jókòó sí ẹ, I don't want it. Lọ síwájú tí mo jókòó sí ẹ. Dídé, owó lẹ̀ lẹ́gbọ̀n. Ẹ kí àwọn akọrin mẹ́ta bá mi mú wọn lọ. Akọrin mẹ́ta. Tó bá tì ní tí mo ti tì.
Mo ti tì.
Hallelujah o. Hallelujah o. Wọ́n sọ fún mi wọ́n lẹ́ẹ̀kí hallelujah, hallelujah o. Wọ́n ní mo ti mú kọ́kọ́rọ́ mi dání. Nígbà tí ọjọ́ mẹ́jọ sì pé láti kọ ọmọ náà ní ìlà, wọ́n wá gbé wá sí kíni o, oore ọ̀fẹ́ parish. Láti ṣe é fún gẹ́gẹ́ bí ìṣe òfin. Kò sẹ́ni tó rí ká.
Nígbà tí ọjọ́ ìwẹ̀nùmọ́ Màríà sì pé, gẹ́gẹ́ bí òfin Mósè, wọ́n gbé Jésù wá sí Jerúsálẹ́mù.
Bí òfin Mósè, Wọ́n gbé olùgbàlà wá sí èyí ṣe ilé Olúwa.
Láti fi fún Olúwa.
Láti fi fún Olúwa.
Bí a ti kọ sínú òfin Olúwa.
Gẹ́gẹ́ bí ó ṣe wà ní àkọsílẹ̀.
Gbogbo ọmọkùnrin tí í ṣe àkọ́bí ni a ó pè.
Gbogbo ọkùnrin àti obìnrin tí ẹ̀mí nísìnyí, abẹ́ máa gbà. Ṣé ká yọ àwọn ọkùnrin kúrò lára yín? Àwọn obìnrin ò ní gbà. Ẹ̀gbọ́n, ṣé ẹ máa gbà? Ok, ká sọ pé ẹ̀yin àyà yìí sí mímọ́ fọlọ́run. Ṣé inú yín máa dùn? Ẹ̀ẹ́ ṣe pé mi ò mi ṣe. Àti ọkùnrin àkọ́bí àti obìnrin àkọ́bí, ìwọ àkọ́bí tó wà pẹ̀lú wa, mo kí ẹ kú oríire, iṣẹ́ Olúwa ló máa ṣe. Hallelujah. Mo ń gbọ́ lẹ́nu àwọn kan bẹ̀rẹ̀ pé iṣẹ́ èṣù ló dájú. Níwọ̀n bàtẹ́ mi ti jẹ́ àkọ́bí tí mo sì ti ṣiṣẹ́ Olúwa, gbogbo ẹ̀yin àkọ́bí tó wà lẹ́nu iṣẹ́ Olúwa lẹ́ ó ṣe. Ó ṣàbí ó ṣàbí ọ̀ ṣiṣẹ́ Olúwa. Inú mi dùn nígbà tí mo gbọ́ wípé èmi àti ẹ̀yin la Lẹ́gbẹ̀ẹ́ sà.
Simeoni.
Ṣé kìí ṣe Mùsùlùmí? Ẹ ti gbọ́dọ̀ ẹ̀ rí. Sàhídì. Hallelujah o. Kìí ṣe ẹ̀sìn ló bẹ̀rẹ̀ ẹ̀. Bọ́ kí ló bẹ̀rẹ̀ orúkọ bàbá ẹ̀sìn? Ẹ̀sìn rẹ̀ bẹ́ẹ̀ ó ti yé.
Ọkùnrin náà ti olóòótọ́ àti
Ó jẹ́ olóòótọ́ àti kí ni o? Olùfọkànsìn.
Ó retí ìtùnú.
Ó wá ń retí ìtùnú Ísírẹ́lì.
Ẹ̀mí mímọ́ sì bà lé.
Ẹ̀mí mímọ́ ṣe kí ni? Pàlẹ́. Arákùnrin o. Wọ́n bá jẹ́ ìwọ ni wọ́n ti ṣílé wọ̀. Láti ìgbà tó ti ń retí ẹ̀kọ́ pẹ́ díẹ̀ kó tó dé. Tó bá jẹ́ ìwọ ni wọ́n ti lọlé babaláwo. Wọ́n ti wọlé aláṣẹ. Wọ́n ti pẹ́ bàbá àti ìyá yẹ̀mí wọ̀. Bóyá wọ́n lè bá ẹ̀fà ìgbà yẹn wá. Ìgbà ìtùnú àti ìlérí tí a ti kọ sílẹ̀. Ó dúró tì í pẹ̀lú ìgbàgbọ́.
A sì ti fi hàn láti ọ̀dọ̀ ẹ̀mí mímọ́ náà.
Àwọn fi ọlọ́jọ́ tẹ̀mí mọ́ náà wá pé
Òun kì yóò rí
òun kì yóò rí ikú kí o tó rí Kristi Olúwa wa.
Ó sì ti pa ẹ̀mí mímọ́ wá sínú tẹ́ḿpìlì.
Nípa ẹ̀mí mímọ́, ó wá sínú èyí tí ṣe tẹ́ḿpìlì.
Nígbà tí àwọn òbí rẹ̀ sì gbé ọmọ náà Jésù
Nígbà tó máa gbé olùgbàlà wá láti ṣe fún bí ìṣe òfin.
láti ṣe fún bí ìṣe. Nígbà náà ni ó gbé dé apá rẹ̀.
Oh my God!
Ó sì fi ìbùkún fún Ọlọ́run.
Ó fi ìbùkún fún Ọlọ́run.
Ó ní, Olúwa, nígbà yìí o tó jọ̀wọ́ ọmọ ọ̀dọ̀ rẹ lọ́wọ́ lọ ní àlàáfíà.
Ó wí pé, Olúwa, I am fulfilled. You can allow me to live as you have spoken.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Nítorí ojú mi ti rí ìgbàlà rẹ náà.
For I have behold your salvation.
Tí ìwọ ti pèsè sílẹ̀ níwájú ènìyàn.
Èyí tó ti pèsè sílẹ̀ unto mankind.
Ìmọ́lẹ̀ láti mọ́ sí àwọn kèfèrí.
Ìmọ́lẹ̀ láti mọ́ sí àwọn kèfèrí.
Àti ògo Ísírẹ́lì ènìyàn rẹ.
Aha!
Ẹnu sì ya Joseph àti ìyá rẹ̀ sí nǹkan tí a sọ sí wọn yìí.
Ó jẹ́ ìyanu ní ojú wa.
Simeoni sì súre fún wọn.
Ó tó mo ń bọ̀ lọ́dún lè mẹ́ta six. Ohun tó dára ni láti súnmọ́ Ọlọ́run àti láti gbọ́ Ọlọ́run nígbà tí a lè rí, kí a sì pè é nígbà tó wà nítòsí. Mi ò mọ nǹkan tí wọ́n fi pinlẹ̀ sí ẹni ọjọ́ tirẹ̀. Bí ó bá ṣe ti gbà tí ilé mi. Somebody shout hallelujah.
Hallelujah.
Obìnrin kan náà wà níbẹ̀ tó tó lóòótọ́.
Ẹnìkan sì ń bẹ.
Ó ń sìn.
Anna wòlíì.
Hánà wòlíì.
Ọmọbìnrin Fámúẹ́lì.
Ọmọbìnrin Fámúẹ́lì ní ẹ̀yà sẹ́yìn.
Ọjọ́ ogbó rẹ̀ pọ̀.
Ó ti dàgbà púpọ̀ púpọ̀.
Ó ti bá ọkọ gbé ní ọdún 7.
Oh my God.
Láti ìgbà oúnjẹ rẹ̀ wá. Ó sì ṣe opó ìwọ̀n ọdún 84.
84.
Ẹni tí kò kúrò
Lórí ẹ̀ 84. Kò kúrò ní tẹ́ḿpìlì. Ó ń retí ti ṣe ipa ìmúṣẹ ìlérí tí a ti ṣe kí ni tí a ti kọ sílẹ̀. Ó bá jẹ́ wọ ni. Wàá ti tẹ̀lé ọ̀rẹ́ lọ́dẹ kòtò. Wàá ti kòtò tó já sí kòtò méjì. Kó o tó mọ̀ wípé wọ́n ti ṣìnà kí wọ́n tó mọ̀nà. Wọ́n ti ṣìnà kí wọ́n tó mọ̀nà. Àní wọ́n ti ṣìnà kí wọ́n tó mọ̀nà. Wọ́n ti ṣìnà kí wọ́n tó mọ̀nà. Lórúkọ Jésù, kò ní ṣìnà. Bí o tó mọ̀nà, ò ní ṣìnà. Inú mi dùn lónìí. Torí wípé igi tí Ọlọ́run bá ti gbìn, kò sí ẹ̀dá kan tó lè fà á jẹ. Ẹ̀yin náà ẹ wọlé ẹ̀yẹ́ wẹ́n lọ́kọ́. The scepter of righteousness will not depart from the land of the tribe of Judah.
Amen.
Yes. Àtúndì ọmọ náà sí àkókò ìkórè wa. Àfàìmọ̀ kí èyí ṣe wòlíì má fi àjọ̀dún kún bí a ṣe ń bá lọ yìí. Lórúkọ Jésù Kristi. Nínú ìrìnàjò èso yìí, gbogbo ọjọ́ lọ́jọ́ yóò máa jẹ́ àjọ ayọ̀. Gbogbo ọjọ́ yóò máa jẹ́ ọjọ́ ẹ̀rí.
Jẹ́ ọjọ́ àlàáfíà. Somebody shout amen. Mi ò fẹ́ dá wa lágara. Òun ló jẹ́ kí n fẹ́ sọ níwọ̀n bàbá yìí.
Ǹjẹ́ kí olúkúlùkù wa kí ó máa ṣe ohun tí ó wu ẹnì ọmọnìkejì rẹ̀.
Yes. Máa ṣe ohun tó wù ọmọnìkejì rẹ̀.
Sí rere.
Ẹ̀hẹ́, sí rere.
Láti gbé e ró.
In order to uplift and keep him upright.
Nítorí Kristi pẹ̀lú kò ṣe ohun tí ó wu òun tìkára rẹ̀.
Jésù ṣe ìfẹ́ bàbá rẹ̀.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ti kọ pé, ẹ̀gàn àwọn tí ń gàn án ṣubú lu òun tìkára rẹ̀.
Gẹ́gẹ́ bí a ti kọ́. Lórúkọ Jésù Kristi, èmi àti ẹ̀yin, a ó ṣe ìpàdé yìí, ìpàdé òkú. Lónìí, eré àdé tí ń bá wàásù lọ, mi ní débẹ̀, mo kàn máa yan lórí ìfẹ́ torí pé ìdílé ìgbàgbọ́ láti bí èso náà. Màá fẹ́ràn ìyá èso kó mọ̀ wípé ẹnìkan ló ń bímọ, gbogbo ayé ló ń wò ó. Bàbá èso kò sí ní kálíbà àwọn tó máa pe Sekinat wọn lọ ra sachet wá. Wọ́n ti kúrò ní ẹ̀rà yẹn. Ohun tó sì wá kù ní sí pé ọmọ mi wà dàgbà, ọmọ mi wà yẹ, ọmọ mi wà dàgbà, ọmọ mi wà yẹ. Ẹ̀bùn ọ̀fẹ́ lọ́lọ́run fọmọ bíbí ṣe. Gbogbo àwọn àtọ́lọ́run ti fún lẹ́bùn pàtàkì yìí. Ọ̀rọ̀ wa yóò dayọ̀, ọ̀rọ̀ wa yóò dayọ̀. Orí bàbá mi ṣe o, tí màá mi mọ tèmi ṣe, màá tọ́ sọ́nà Ọlọ́run mi torí ọjọ́ alẹ́. Orí bàbá mi ṣe o, Saheed, tí màá mi mọ tèmi ṣe, màá tọ́ sọ́nà Ọlọ́run mi torí ọjọ́ alẹ́. Ọmọ tí kò gba ẹ̀kọ́ òbí rẹ̀ láyé, òṣì ni yóò tọmọ náà tó bá dọ̀la. Ọmọ tí kò gba ẹ̀kọ́ òbí rẹ̀ láyé, ìyà ni yóò jẹ ọmọ náà tó bá dọ̀la. Ọmọ wípé ọmọ o ọmọ màrọ̀ ògbéjọ. Ìwọ àgbọ̀n wà níbẹ̀ yẹn látọ̀dọ̀ lọ aṣọ ní inú. Ọmọ o ọmọ màrọ̀ ògbéjọ. Fún mi ní tèmi Èdùmàrè kí ló ń gbẹjọ. Ìwọ tó ń wojú Ọlọ́run fún irú ọmọ rere báyìí, ọ̀rọ̀ á pèsè fún ọ lọ́jọ́ mi lọ. Ọ̀họ́ àmì rẹ̀ kéré, mo ní ọ̀rọ̀ á pèsè fún ọ. Ó òkè, mo ti bímọ tán, mo ní ọ̀rọ̀ á pèsè fún ọ. Ọmọ ọmọ màrọ̀ ń gbẹjọ. Èdùmàrè fún mi ní tèmi o, kí ló ń gbẹjọ. Àmín o, àmín o, ọmọ rere ni ó sẹ̀yìn dè wá o. Àmín o, kíkú máa pa ọmọ àwa lọ́wọ́ wa o. Àmín o, ọmọ rere ni ó sẹ̀yìn dè wá o. Àmín o. Mo fẹ́ sáré mú yín lọ sí ìkálẹ̀. Wọ́n ní ọmọ làkúrú tuntun ó máa wá já ọmọ. Ó ti tó inú ti bí torí pé mo ti jẹ́ kalẹ̀ àbí? Ṣé kí mú yín lọ sí Ìjẹ̀bú? Sọ̀rí. Kẹ́lẹ̀ ní àwọn. Nínú ìwé mọ́ bí ẹ ń bọ̀. Aṣọ tó bá dára máa rà fún wọn. Sùtánà tó bá dára ní kẹ́ra fún bèbí. Torí tẹ bá lókun ẹrú tí yà wọ̀ fà ọmọ. Tí bá lókun ẹrú ṣe táyì tí wọ́n yà wọ̀ fà ọmọ. Ọjọ́ tí mo bá kú ọmọ láti ní. Bàbá lókè fún mi lọ́mọ tí ó wù mí wọlé dè mí. Ọmọ náà sọ̀rọ̀ láyé ọmọ náà sọ̀rọ̀.
Ọ̀nà tí ó bá ìyá èso tó bá ti dàgbà kò ní kúrò nínú rẹ̀. Jésù Olúwa wa. Congratulations, ìyá èso àti bàbá èso. It is well.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.